Is broken.
Ee, Olúwa ẹ dára. Ọlọ́run yìí máa dára o. Èmi tẹ́ pé tẹ́lẹ̀ ṣé ni màmá ṣá ₦100, ₦200 fún tithe. Ah, Jésù, ẹ ṣé, ẹ ṣé o, mo rọ́wọ́ ẹ o, mo rọ́wọ́ ẹ, Ọlọ́run ìyanu. Mi lè lọ church last Sunday. Okay. Okay, 5,000, ₦5,000 ti ìdá mẹ́wàá orí òróró lélẹ́yìí bá. Two, three, four, 2,000. No, 2,500 ni. 2,500 tithe torí gàrí ní ilé. One, two, four, five, six, 3,000. Okay, 3,500 torí ẹ̀wà pupa yẹn lélẹ́yìí. Aha. Kí n kò mọ envelope tithe yẹn ti ẹ̀dá. Okay. Ah, Olúwa ẹ dára. Ah, ẹ tóbi o. Èmi mo wá dẹni tó náà fi envelope san ìdá mẹ́wàá wá. Jẹ́ n lọ wo pásítọ̀. Torí tí mo bá tún kó sọ́wọ́ bá, màá tún ná ni. Jẹ́ n lọ wo pásítọ̀. Ah, Olúwa ẹ dára sí mi o. Ah, Olúwa ẹ dára o.
Broken world, truly the
Ẹ ṣé, pásítọ̀, ẹ ṣé gan-an.
Yes, ma. Yes ma, iṣẹ́ ń kọ́?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Gbogbo ilé náà ń kọ́?
Ah, à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Hey.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Mo rọ́wọ́ Ọlọ́run o.
Ó ti ṣó lára yín. Olúwa ṣeun.
Olúwa ṣeun.
Olúwa ṣeun.
Pásítọ̀, ah, mo rọ́wọ́ Ọlọ́run. Tí n bá mú ìdá mẹ́wàá wá sí church tẹ́lẹ̀, ojú máa ń tì mí àti mú jáde ni. Ah, pásítọ̀, mo rọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun. Olúwa ṣeun. Àbí torí ẹ̀ la ṣe tún rí yín ní church mọ́?
Ọjà yìí náà ni.
Ah, irọ́ ẹ̀ ní jẹ́ kó rí bẹ́ẹ̀.
Ah, pásítọ̀, tithe mi mo mú wá, ìdá mẹ́wàá mi, òun lélẹ̀.
Ẹ ní sùúrù. Olúwa sọ pé kí n má gbà.
Mi ò ṣoògùn.
Mo mọ̀, ẹ̀mí Ọlọ́run sọ pé kí n má gbà. Ẹ̀mí Ọlọ́run sọ fún mi wípé ẹ ṣe òtítọ́ lórí ọ̀rọ̀ owó yìí. Kò ń ṣe pé iye tó yẹ kẹ́ mú wá kọ́ yìí o, but nínú ọrọ̀ ajé yín, èrú wà níbẹ̀.
Èrú kẹ̀?
Bẹ́ẹ̀ni.
Mi ò ṣèrú.
Láti fi buttress point yẹn. Okay. Ní inú ìwé Proverbs chapter 11 verse 1. A false balance is abomination to the Lord, but the just weight is his delight. Jẹ́ kí n kà á ní Yorùbá fún yín.
False balance.
Bẹ́ẹ̀ni, òṣùwọ̀n èké ìríra ni lójú Olúwa, ṣùgbọ́n òṣùwọ̀n òtítọ́ ni dídùn inú rẹ̀.
Òṣùwọ̀n èké, òṣùwọ̀n èké.
Broken world, truly the world is broken. Sadness, sorrow, and killing. Truly the
Mummy Tóbi.
Mommy, good morning, ma.
Ọmọ káàárọ̀.
Yes, ma.
Ṣé àárọ̀ lọ tẹ̀ ṣe wà?
Àárọ̀ ni, òun kàn tètè jáde ni. Ẹ lọ ṣọ́ọ̀bù.
Mo ti lọ, mo dé ṣọ́ọ̀bù ẹ̀ náà ni mo ní kí n wá wò
Ẹ wò. I have a few places to go to. So mo ti fi èní ìbílẹ̀ pé gbogbo ibi tó yẹ kí n dé tí mi ò ráyè lọ lánàá. Màá dé. Ṣé ní ìdọ̀jà ni?
Kì í ṣọ̀rọ̀ ọjà o.
Kí wàá ní?
Mo fẹ́ ní kó wá mú mi dọ́dọ̀ pásítọ̀ yìí ni.
Pásítọ̀? Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ kó gbàdúrà fún mi ni.
Okay.
Gbogbo iṣẹ́ mi, gbogbo okòwò mi kò lọ déédé. Má bínú o, ẹnu iṣẹ́ yìí ló bá mi. Wo gbogbo ohun tọ́lọ́run ti ṣe fún ẹ.
Okay.
Wo, kí ni mo rí? Kò sí nǹkan kan tí mo rí fi hàn pé mò ń ṣiṣẹ́ yìí.
Kí wàá lẹ fẹ́ kí n ṣe fún yín gangan? Kò tí ì yé mi.
Pé kó má jẹ́ pé bóyá àdúrà ò gbà ní church mi, kó má jẹ́ pé bóyá ó máa ń rẹ́rìn-ín.
Ṣé kò ṣọ̀rọ̀ ẹ̀rín ni? Church ọ̀dọ̀ tèmi làdúrà ti ń gbà.
Ṣé no, ṣé church? Nǹkan gangan tó yẹ kẹ́ ẹ sọ ni wípé báwo la ṣe máa ṣe kí n sọ nǹkan tí mo ṣe. Èwo ni ṣé gbogbo ìyanu tó ń ṣẹlẹ̀ lẹ́rù bóyá church ni? Kì í ṣàdúrà nìkan ló ń mú ìyanu wá. Àwọn ọgbọ́n 1960 tẹ́yìn ń lò yẹn kò wọ ìsìn mọ́. Ẹ kàn béèrè lọ́wọ́ mi, kí ló ṣe o? Nǹkan tẹ́ ẹ máa béèrè nìyẹn, kò ju yẹn lọ.
Ṣé o ṣoògùn ni?
Ọlọ́run ò ní jẹ́. Ṣé ẹ gbàgbé pé lè Christian mo ti jáde ni?
Ẹ ó ní mo ṣe sọ wípé kó mú mi lọ ọ̀dọ̀ pásítọ̀ yín.
Mo ní kí n sọ̀rọ̀ pásítọ̀ sẹ́.
Ó dáa, kí ló ṣe?
Ṣe rí nǹkan tẹ́ ẹ̀hẹ́n, nǹkan tó yẹ kẹ́ ẹ béèrè lẹ́sẹ̀ béèrè. Packet candle kan ìyá ẹ máa jẹ.
Ṣé church wọ́n fi pa?
Mo ní mi ò kì í sọ̀rọ̀ àdúrà sẹ́kàn.
Ó dáa, ó dáa, ó dáa, ó dáa, ó dáa.
Ẹ ní sùúrù. Tẹ́ bá ti délé ńsìn, ṣe bẹ́ẹ̀ rí mẹ́rin mo tí mò ń lò, ẹ̀rí pé ọ̀kan yẹn náà ni mò ń lò. Ẹ lọ ra packet candle, ẹ fi sínú pot kẹgbẹ́ kaná, ẹ melt ẹ, ẹ dà sínú rọ́bà tá a fi ń wọn nǹkan. Packet kan ni mo ní kẹ́ ra, ẹ má yẹ kó jọ ẹyọ kan lọ. Ẹ dà sínú ẹ, tó bá ti solidify, ó tán. Ẹ̀yin ẹ kàn máa gbádùn rẹ̀. Lórí rọ́bà kan tẹ́ bá tà, agolo 2 ní géènì tìyín bẹ̀. Tẹ́ bá tó wá fẹ́ ṣe tán, pàpàǹbarì, tẹ́ bá fẹ́ ṣe tán, tẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín bá ń ta títí ẹ̀ ₦45, tó ń tà ní 55, ẹ yọ ₦5 kúrò lórí títí yín. Àwọn èèyàn máa rush wá sọ́dọ̀ yín, ló bá tán. Kò ju yẹn lọ. Àdúrà lọ́dọ̀ pásítọ̀, pásítọ̀ ǹjọ́ ògan ni mo ti dé ṣọ́ọ̀ṣì bọ́dọ̀ ẹ̀ sọ̀rọ̀ pásítọ̀, kò ju yẹn lọ. Kí ló tún kù?
Kò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ha! Ṣé ẹ̀ kí n gbà yàn gbọ́ ni? Mo ní kò ju yẹn lọ. Ẹ fúnra yín gan máa ká lè lórí ẹ̀ pé Ọlọ́run ó ṣiṣẹ́. Kí wọ́n fi lọ sọ́dọ̀ pásítọ̀. Ẹ fọ́ ni. Ẹ wá ní sùúrù o, torí ara ilé ìyá yín ju, ẹ má dà kándùn gbóná léra yín lára o níbi tẹ́ bá ti ń yọ. Ṣé rí ìyá ìṣá? Ọlọ́ṣàánú.
Ṣé ti rí i pé Ọlọ́run ò lè gba, kò lè tẹ́wọ́ gba owó yín báyìí? Ẹ ní ìdí láti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
Ẹ gbàdúrà fún mi.
Ah, ẹ̀yin lẹ máa ṣe fúnra yín. Ẹ mọ̀ pé gbogbo àwọn tó ti wá ń ra ọjà lọ́wọ́ yín sìn, tí wọ́n ti trust yín as a Christian, ṣé ẹ mọ̀ pé wọ́n ò ní lè ná èyí tẹ́ bá ti pè fún wọn náà máa ra? Ẹ̀ṣẹ̀ dẹ̀ ni. You have taken advantage of them.
Pásítọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ wá ń bá mi ra ọjà náà tún máa ń sọ pé òṣùwọ̀n mi ó dájú tí gbogbo àwọn tó wà láyìíká lọ.
Ṣe rí nǹkan tí mo wí?
Mo ti jẹ́ Ọlọ́run kulẹ̀.
Cheating nìyẹn.
Mo tún ti já àwọn yẹn náà kulẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ah, Ọlọ́run dáríjì mi.
Ẹ ní láti ṣe àtúnṣe.
Ẹ kí wàá ní kí n ṣe sówó ìbá?
Kò sí nǹkan tẹ́mi èmi ò àwo ò lè gbà. Ẹ lọ ṣe àtúnṣe. Ẹ lọ ṣe àtúnṣe. The Lord will minister to you. The Lord will definitely minister to you.
Pastor. Brethren, many of us have failed God. Many of us have disappointed people who have trust in us. They think we cannot live like unbelievers. But many of us live exactly like unbelievers. We are not better than they are. We have to change. We have to check our lives for false balances in every area. In our places of work, in the family, even in the church of God. False balance is an abomination unto God.
Even make up our mind to make a difference in this broken world of ours. In this broken world of ours, we can touch lives and turn situations around if we make up our minds to make a difference in this broken